Inú mi dùn pé eléyìí tó ń ṣe yìí, èmi náà kópa nínú ẹ̀ tó rọ́ ọmọ mi, ọ̀rẹ́ mi, òun ni Timini. Ah, Timini jẹ́ èèyàn tó dáa gan-an, èèyàn tó fẹ́ràn èèyàn, olóòótọ́, kò kí ń dìyàn sínú rárá, tínú bá bí a sọ, ó dẹ̀ ti tán bẹ́ẹ̀, aláyọ̀ ọmọ ni, inú ẹ̀ máa ń dùn gan, torí ẹ̀ mo ṣe love ẹ̀ gan. Ẹ̀yin olólùfẹ́ mi ilé, ẹ ṣé gan, ẹ kú fẹ́ mi o. Ẹ jọ̀ọ́, ọmọ mi ti gbé fíìmù jáde o, Timini Egbuson. Ẹ jáde kẹ́ lọ wò, Real Love làkọ́lé ẹ̀, láti February 14. Ẹ jáde lọ sí sinimá kẹ́ lọ wò, kẹ́ sọ pé Funke Akindele ló rán yín wá o. Ẹ ṣé o. And the green light for me, someone that pampers me, checks on me. Not fake checking, no. You know that fake checking? As I check on you, you know when the guy is fake. Yeah. But the green flag for me, a real guy, a real guy, positive. When I see the positivity in you, I have a little bit of negativity sometimes. You know, I'm a writer, and we look at both sides of the coin. But when a guy keeps seeing the positive side of things, oh, and I love intelligent guys. Oh my God. It's just consistency and the fact that you need to study your audience, you need to tell relatable stories. You have to be consistent. Never get tired of it. For you to be outstandingly successful, you have to put in the hard work, not only the smart work. We are creatives and we tell our stories from different angles. What is in my head is not in your head. There's no bad stories, how you execute it. Don't forget, that's my economic power. The fact that I have my money to film what I want to film, to tell my story how I want it, it is my economic power. You understand? So I'm not tired of Nollywood stories. I will not criticize any storyteller. Just tell your story well. That's it.